Ẹ̀yin tèmi, ṣe wà pa? Bó o lójú ọjọ́ lọ́dọ̀ yín o? Mo ò dira o, mo ní sáré yọjú sí yín ni o. Happy Sunday. A ti ṣètò léni lóòótọ́, ṣùgbọ́n fẹ́yìn tí ẹ̀ láǹfààní àti yọjú, tí Facebook bá ń gbé, bá ti network bá ti gbé mi dọ́dọ̀ yín, ẹ jẹ́ mọ́ o. Orí kan ní Bobby la wà, Bobby ló ń sọ̀rọ̀. Ó ń ṣá bó ṣe ń ṣá ń bì, ṣùgbọ́n mo ní sáré wá clean mọ́tò. Ó ń ṣá mi gidigidigidi, mo kọjá àyè mi, mo tún lọ dán rí, mo rè dán rí, ṣùgbọ́n inú ilé náà là ń wò, wọ́n sáré wọlé ní ìsìn. Bó o lójú ọjọ́, mo ní kí ni mo ní ká ṣe fàájì fẹ́rẹ́fẹ́, kí nǹkan sẹ́yìn tèmi kì í kọjá àyè. Ó ní nǹkan sẹ́yìn tèmi pé ṣe wà pa o. Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Làlàlàlàlàlàlà. Àwọn olówà lórí ètò, ẹ tẹná wọlé, ẹ tẹná wọlé. Ẹ̀yin lẹ máa ṣètò lálẹ́ yìí. Ó wù mí, mo wà ní mood tí mo ti fẹ́ catch cruise lálẹ́ yìí. Olùṣeun, Olùṣeun, ah ah, bẹ́ẹ̀ ṣe kọrúkọ yín yẹn, ó dùn mọ́ mi. Olùṣeun, happy Sunday. I'm doing well, how are you too? Ìyá Mọ́tọ́lá ni mo ti rí yín bẹ̀ ń wo. Ó yẹ, ó yẹ, ó yẹ, comment. Àtọ́bàrú Adébùnmi, happy Sunday o, God bless you once again. Ẹ mo ọ̀pá ti ṣètò tẹ́lẹ̀, ẹ má bínú. Ó kàn wù mí kí n tún padà online káwá catch cruise. Ẹ báwo ni? Ẹ jẹ́ ká kàn sọ̀rọ̀ generally. Ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa ìgbéyàwó náà, ká sọ̀rọ̀ nípa marriages. N tó ń affect àwọn èèyàn náà pọ̀ ńlẹ̀ o. Ẹ n tó ń affect àwọn èèyàn pọ̀ ńlẹ̀ o. Smith Nancy, God bless you. Hello. Deborah Olúwatóyìn Adépọ̀jù Ṣàlà Ṣálẹ̀yẹ, God bless you. Àwa ní o. Ẹ mo ti rí yín. Àwọn kan, wọn èèyàn kan tẹ àtẹ̀jíṣẹ́ kan ránṣẹ́ sí mi o. Ó tẹ àtẹ̀jíṣẹ́ kan ránṣẹ́ sí mi pé ká advice òun, ṣùgbọ́n mo wá ń wò pé nígbà tí a sì ń jẹ́ marriage code la máa ń sọ̀rọ̀ nípa marriage. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, tẹ bá ní àlàyé kan àbí méjì láti fi ran ẹnìyẹn lọ́wọ́, ẹ bá ń ràn lọ́wọ́. Lọ́kọ ń fẹ́ kó kúrò nílé. Ó ní mo wá ní kí ló ṣe tọkọ rẹ̀ ti fẹ́ kó kúrò nílé? Kí ni òun ṣe tó mọ̀? Ẹ̀ṣẹ̀ wo ló ṣe ọkọ rẹ̀ tí ọkùnrin tó lè mọ sọ pé òun ó kó kúrò nílé? Ẹ wá ní ẹ pé òun ò ṣẹlẹ́ṣẹ̀ kankan. Ṣe mo ní ẹ ń tẹ́ máa sọ náà nìyẹn pé ẹ̀ṣẹ̀ kankan. Kí ló dé, ìyá wa? Kí lẹ ṣe fún ọkọ yín tọkọ yín fẹ́ kó kúrò nílé? Ibẹ̀ yín obìnrin ní ntọ́kùnrin lè ṣe, ẹ lè ṣe ju obìnrin lọ ni. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ìsìn sí rè, wọn káràmọ́ ọkọ rárá rárá, wọn káràmọ́ ọkọ. Ìfá wọn máa ń sọ láàrin ara wọn wípé ọ̀tọkùnrin báwo. Ṣùgbọ́n ẹ mọ àyè àwọn ọkùnrin náà, báwa náà ṣe ní kìíní tó àwọn ọkùnrin náà, àyè wa ò ṣe fi ṣeré o. Táíwò, Táíwò Mujidat, welcome. TK Motolani Martins, I was going to ask what's up, any new update? Kò sí update ò ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Kò sí update lórí ọ̀rọ̀ Mohbad o. Update tó wà ní pé wọ́n ń sue àwọn èèyàn. Ẹ̀yin náà lẹ sọ fún mi pé wọ́n ń sue àwọn èèyàn káàkiri àtàwọn bloggers. Mo dẹ̀ tún ti wá rí lórí platform sister mi kan. So ẹ jẹ́ n sáré sọ alákọ̀ọ́kọ́ tán kẹ́ tó mọ béèrè update lọ́wọ́ mi. Any update? No capping. N tó wà lẹ́ni, ẹ bá mi advice sister wa yẹn, tọkọ ẹ fẹ́ kó kúrò nílé, kí ni kó ṣe? Mo wá ní kí ló ṣe náà? Ẹ ó ní ẹ kó má dojú tóun pé kìnnì kan kìnnì kan. Mo ní ah, ọkọ ẹ fẹ́ kó kúrò nílé bẹ́ẹ̀, kí lẹ́yìn náà ṣe tí ò dáa? Wọn ò sọ nǹkan kan o. Wọn ò sì mọ̀rú advice tí mo máa fúnru ẹni yẹn. Ọkọ tó lè gbójú bóyá kó sọ fún ẹ pé òun máa kó kúrò nílé, ó mì pé ó dẹ̀ ní kò fi ṣeré. Ó ní tó bá ti sọ̀rọ̀ bẹ́yẹn, ó lóun mọ̀. Wọ́n ní ẹ bọ́, kí ni kó ṣe? Ṣé kó allow kí daddy kọ́kọ́ kó kúrò nílé náà, àbí kò dẹ̀ sọ ohun tó ṣe? Ó lóun ò mọ̀ ohun tó ń ṣe. Mo lé mi ò lè dá sírú ọ̀rọ̀ yẹn o, ọ̀rọ̀ yẹn ò ṣe dá sí o. Àbẹ́yìn tèmi, kí lẹ lérò? Ẹ bá ń dá sí ọ̀rọ̀ yẹn o. Ó ní daddy àwọn fẹ́ kó kúrò nílé. Mo wá ní ọdún mélòó lẹ ti jọ wà pọ̀? Ó ló ti ń lọ bí 15 years. Kí ló wá dé tí daddy wá fẹ́ kó kúrò nílé ńsìn? Ṣé kò sówó lọ́wọ́ daddy ni àbí kínní? Ó ní kì í ṣe pé daddy ò lówó lọ́wọ́, ní nǹkan ṣe díẹ̀ lóòótọ́, bẹ̀t owó sì wà lọ́wọ́ àwọn. Kí ló ṣe daddy tí kí lẹ̀ ṣe? Ẹ sì mọ̀ pé tí ọ̀rọ̀ lọ́kọláya tó bá ti kọjá, tó bá ti débi ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọ́ ní tá bá débi òrùkáfò, àwọn nǹkan kan wà tí lọ́kọláya ò kì í fẹ́ sọ. Mo ní àtẹ́ bá ti lè sọ fún mi, ẹ ó tán nù, á jẹ́ pé mo ò mọ tí mo lè sọ.
Kí ni ohun tó fà á? Èmi sì ń wò, mò ń rò pó dáa pé ọ̀rọ̀ àjọṣepọ̀ ni kò ṣeé sọ fún mummy fún mi lọ́gbọ́n tí wọ́n ti máa ń ẹ advice mi, advice mi, advice mi ni mo wá fún nírọ̀lẹ́ yìí. Advice me, advice me. Now, lórí update tẹ́ ń sọ lórí ti.